Esther Board àbí kí náà pè é? O ò ní ọ̀rọ̀ mi, Ọlámídé Sulaimon, ò ní lẹ́nu. Esther Board, ìyàwó rẹ̀, ọ̀rọ̀ mi ò sí lẹ́nu ẹ̀. You don't have my talk. Ìwọ jáde, ìwọ Esther àbí kí ló ń pè é? Ìwọ jáde, o ṣe fó, o ṣe show fún èmi Ọlámídé. You call me all kind of name. O gbé àwọn ọmọ ẹ ṣépè láì ṣe èmi Ọlámídé. Ah, èmi ti sọ o, mi ní mi ìgbẹ́wọ́ anybody o. Ọlọ́run nǹkan mi gbẹ̀rù. Ṣèbí olówó ó dẹ̀ máa ń yàn Nàìjíríà, Nàìjíríà tó lẹ́ pé ìwọ fúnra rẹ ò lè fẹ́ sáré wá sí Nàìjíríà. Àbí Esther àbí kí ló pè é? Olówó, gbogbo ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀, ò lè wá sí Nàìjíríà. Esther, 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 ẹ̀mẹ́ta mi pè ẹ́. Èmi Ọlámídé Sulaimon kí ní kí orúkọ tẹ̀ ń wo wájú mi. Esther gbọ́dọ̀ wò lọ́ọ̀ mi lẹ́nu. I swear to God Almighty. Before kí tó tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ẹ̀, before tèmi Ọlámídé tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ẹ̀, there is a lot of things I'm going to say about you. Ọ̀rọ̀ tí mi fẹ́ sọ jáde nípa ẹ̀, màá sọ. Èmi ò gbẹ́wẹ́ o. O ti wá tẹ́ báyìí o. O ti ṣìwàwò o. Ti ṣubú dànù o. O ti wọnú ìdààmú báyìí o. O ti wọnú wàhálà wà láìka láì Ọlámídé mi sọ pé o ti wọnú wàhálà. Màá fẹ́ bó délẹ̀. Ẹsẹ̀ tẹ bá máa pa mí ni o. Ní èmi fi rí kọ́ tí mi sọ mọ́ o. Bọ̀ tẹ́ ẹ bá pa mí tí mi ṣì wà lórí iyẹ̀pẹ̀ alààyè. Tẹ́ ẹ bá pa ẹ̀mí Ọlámídé tí mi ti wà lórí iyẹ̀pẹ̀ alààyè. Gbogbo ọ̀tí bá mọ̀ nípa ẹ̀ máa sọ. Ẹ̀yin fans mi, wọ́n tó bá wá sórí page mi, tó bá wá comment olórí burúkú kan bíbá yìí, láì ṣe pé òun gbé àwọn ọmọ ẹ̀ ṣe pé àbó òun gbé àwọn ẹbí ẹ̀ ṣe pé láì ṣe èmi. Torí ẹ fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀, ìwọ lẹ fẹ́ káwọn èèyàn máa pa fún yín. Wíṣì gbogbo yín ẹ̀ ní làákàyè. Because I, Olamide Sulaiman, I know what I'm saying and I mean this a lot. Mi lówó, mi léyàn o, but mi lọ́lọ́run. Ọlọ́run ní backup mi, Ọlọ́run làdó tì mí, Ọlọ́run mi ní. I know what I am fighting for. I know what I am saying. I will keep coming on live and be saying this several times. Esabod, àbí kí ló pè é? O ò ní ọ̀rọ̀ ẹ̀ ní kíní ìwà tó rí wá, o ò ní ọ̀rọ̀ mi lẹ́nu ẹ̀. Now, ẹ̀yin fans mi, ẹ̀ ń gbá láti ìgbà tí mo ti ń ṣe show, ẹ̀ ń gbá àwọn ọmọ yín ṣépè, ẹ̀ ń gbá àwọn ẹbí yín ṣépè láì ṣe èmi Ọlámídé Sulaimon. Tó bá dàdà bí ti bá ń wọ́ lórí àwọn màmá yìí, tí bá ń wọ́ lórí àwọn ìyá yìí, tó yẹ pé èmi Ọlámídé ń wá sọ́wọ́n Ọlámídé ń kú wọ́n mọ́ wọn lórí, mi ń kú wọ́n mọ́ ẹlẹ́dàá wọn lórí. Ìyá tó ń pè ní Esabod yìí pẹ̀lú Dorcas Adéyínká, wọn èmi Ọlámídé Sulaimon, wọn á ń kú ọmọ wọn lórí. Gbogbo èpè tẹ́ ń ṣẹ́ fún mi lórí comment, á ṣẹ́ mọ́ mi lórí o. Mi sọ o, I'm beating my chest. Tó bá jẹ́ pé ìwọ mi ń pa mọ́ màmá Esabod àbí Dorcas Adéyínká, mi kú ọmọ wọn lórí, gbogbo èpè tẹ́ ń gbé mi ṣẹ́ lórí comment, á ṣẹ́ mọ́ èmi Ọlámídé Sulaimon, á ṣẹ́ mọ́ mi lórí. Bọ̀ tó bá jẹ́ pé òótọ́ mi ń sọ, òótọ́ mi ń sọ nípa àwọn ìyá yìí, tó yẹ kó òótọ́ mi sọ nípa wọn, gbogbo nǹkan tí mi jẹ́ sọ bẹ́ẹ̀ ló rí ní láì. Gbogbo èpè tẹ́ gbé èmi iṣẹ́, back to sender. I swear, ó pè elépè ló máa gbé èpè ẹ̀. I mean it. Elépè ló máa gbé kan wò sórí, because ẹ̀yin ọmọ Yorùbá, mi ìmọ̀ nǹkan tó ń ṣe wá jẹ́ wọ́n ti gba làákàyè wa ni. Tẹ bá ríyàn tó ń sọ òótọ́, ẹ̀ máa ní wọ́n ni, ẹ̀ máa ní fẹ́ cash ni, torí èmi mímọ̀ ọkọ tí mi sọ. Àwọn ọkùnrin burúkú yìí dè mí mọ́lẹ̀, ọwọ́ mi níṣẹ́ òkùnkùn, ọwọ́ mi níṣẹ́ bí. Gbogbo àtọwọ́ mi níṣẹ́ bí yẹn ẹ̀ mọ́ o. Gbogbo yìí lẹ̀ ń bá wọn up nígbà yẹn o. Wá gbọ́, wá gbọ́ lọ́wọ́ wọn, wá ń sọ òótọ́. I'm exposing them, telling you guys what they did to me, which I have the evidence. Tó yẹ pé nǹkan tí mi sọ, ó dá mi lójú, mi dẹ̀ yí padà. Ẹ wá wá sórí péjì mi, ẹ wá ń sọ pé, ah, ẹ wá o, Esabod o lọ́ọ̀ mi lẹ́nu. I swear to God Almighty, wọ́n jáde fẹ́ mi, wọ́n ṣe ṣó fẹ́ mi Ọlámídé, wọ́n ṣe ṣó fẹ́ mi Ọlámídé Sulaimon. Ìwọ àbí Esther, Wá tí ń pé ọ̀rọ̀ mi wà lẹ́nu ẹ, o tún wá tẹ́ báyìí o. O ti tẹ́ lọ́wọ́ mi báyìí o. O tún wá ṣubú dànù báyìí o, Esabod. Ìwọ. Yá yóò dà pé o mọ̀ mi. Òun mọ̀yàn tọ́lámídé jẹ́. Nǹkan tó ń gbénú mi ó ju tiẹ̀ lọ, Esabod. Àní nǹkan tó ń gbénú mi sẹ́ ó ju tiẹ̀ lọ more than 100%. Esabod, o tún wá tẹ́ báyìí. O tún wá ṣubú dànù báyìí. Ìwọ. Mi ì sílé mi jáde, I was in my daddy's place. Ẹ̀kan pè mí pé Esther Ajah ó ṣe show fún mi Ọlámídé. I was like, ó ṣe show fún mi, mo ìbúra ẹ̀mí. Mi ì tẹ̀sí gbọ́ show yẹn gan. Bóyá ara ẹ̀ gan wà lórí live, but ìyẹn kọ́ lèmi gbá wá. Show tó ṣe fún mi tó fẹ́ fi èmi kíní kò fẹ́ fi pawó, èmi fẹ́ wò. Ẹ̀yin wèrè tó lẹ́ pé ẹ níṣẹ́ mi dán tó wá máa destroy life àwọn èèyàn. Don't tell me please stop. Don't tell me. I don't disrespect my fans. Don't tell me please stop. I'm not going to stop. I will keep saying the truth. If I stop, that means I'm lying. If I stop, these people will be destroying so many lives, not only me. They are life destroyer. They are using people to make money on social media. I know what I'm saying. I'm not a crazy man. I have wake up for my sleep. The charms that this Yahweh and her daughter Dorcas Adeyinka, they used to tie me, he has been unlocked. That's why you saw me, I, Olamide Sulaimon, coming online to be saying all this. Because I'm sure of what I'm saying. This wicked soul, this wicked woman used me a lot. She's a life destroyer. She can see, she think she can target my image. The worst part, ibi tẹ́tí máa mọ̀ pé olórí gbogbo àwọn people yìí, wọ́n wá ń lo baby mama mi against mi. Kẹ́ni pé àwọn people yìí, ah, Dorcas, ẹ ń lo baby mama mi, obìnrin tó bí ẹ̀jẹ̀ mi, tó gbé ọmọ mi sọ́wọ́, tó jẹ́ pé sperm mi wà lọ́wọ́ ẹ̀, ẹ wá ń lo against èmi Ọlámídé. Mi ì lówó o, mi ì lérò ọ̀pọ̀ máa bá yín jà. Tó wá pé ikú ló máa gbẹ̀yìn ikọ́ tí mi sọ yìí, Ọlọ́run mọ̀ pé òótọ́ mi sọ. Bọ̀ tọ́lọ́run bá ní ikú mi ò sí lọ́wọ́ yín, ah, àṣeyín á tú, màá ṣídìí yín sáyé, màá jẹ́ kó mọ owó èèyàn tẹ́jẹ́. Èmi ní owó mi sọ bẹ́ẹ̀. Ẹ mọ̀ mi o, èmi mi sọ fún yín, mi ì tí bẹ̀rẹ̀, mi ṣe ṣe kí ni, mi ṣe mú ẹyẹ bọ̀ lápò. Mi ì dẹ́ tí mú ẹyẹ yẹn jáde tán o. Mi ṣe ń kọ́ bàkó mi ní báyìí. Ìwọ Esther ìyàwó yìí, ìwọ tó yẹ kó forí ara ẹ̀ pamọ́, wọ́n ń ṣe wúwọ́ ló ń wá lórí social media. Ìwọ tó yẹ kó ń rí tó máa sọ̀kò pa. Ìwọ kó mọ̀ pé wọn bí babaláku ìyá ẹ̀, àwọn bàbá ẹ̀, ìwọ kó mọ̀ wọn ò bí pọ̀ rí ìyá ẹ̀ rè pé kò wá sí Nàìjíríà. Torí o ti balẹ̀ jẹ́ ìlú ẹ̀ tó ń sọ rí ẹ sí, o ò lè débẹ̀ mọ́, o mọ̀ pé o ti balẹ̀ jẹ́. Ṣọ́kàn ìbalẹ̀ ibi tó wà, ṣọ́kàn ayé ẹ̀ ó balẹ̀ ibi tó wà. Wọ́n tó rẹ pé àárọ̀ ọkọ̀ ẹ̀ ò balẹ̀, Esabod, ọ̀sán ọkọ̀ ẹ̀ balẹ̀, alẹ́ tó bá fẹ́ sùn ọkọ̀ ẹ̀ ò balẹ̀, o ò dẹ̀ nísinmi, o ò ní nífọ̀kànbalẹ̀ tí tó máa fi kó lórí yẹ̀pẹ̀. Èmi ọlá yẹmi sọ lórí pé kò lè bá yí views. O post fídíò mi sórí TikTok, o post fídíò mi sórí YouTube, o post ẹ̀ sórí Facebook, nítorí pé kò lè Ní owó lápò kòkó, owó yẹn ò ní fi ṣèkan rí o. Owó tó bá pa lórí mi, Ọlámídé Sulaimon, nígbà àyà mi, owó tó bá pa lórí mi, Ọlámídé Esther, owó tó bá pa lórí mi, ah, owó yẹn o máa fi ṣe àsun. Ah, Ọlámídé, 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 calm down, calm down, calm down. I'm sorry, I can't pick anybody up. The reason why I can't pick anybody up is because if I keep you up now, if immediately you end, you drop, people will not hear what I'm saying again. If you want to call me, you can call me on WhatsApp. Even if you call me now, I can't pick your call until I'm done with these people. So wait till the end of the show. I'm sorry, I can't pick anybody up. And don't call me on WhatsApp yet. When I'm done, please stop, stop, stop. What? Why are you telling me to stop? Hello? I'm seeing your message. Why are you telling me to stop? When these people are using my brain, when these people are tarnishing my life, when these people are destroying my life, you are not telling me to stop there. I want my freedom. Everybody have this freedom of speech. Ẹ dábọ̀ ọkọ̀ tí ìyàwó yẹn sọ.
12, 11, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 20, 100, 21, 22, 23, 24, 25, 500 euro. 1, 2, 3, 300, 800 euro. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. 1,000. Wọ́n ní kí n fi fún ẹnìkan kí n fi ká lọ́rẹ̀. Mo wá ń bẹ ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi. Wọ́n ní ẹ wo bẹ́ẹ̀ bá tì torí Ọlọ́run kẹ́ni yẹn lọ́rẹ̀. Ẹ ti torí kíní ká yín pẹ̀lú gbè ní kàkà lọ. Ìlú ní kejì. Ẹni olólùwò yìí 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30. That's €600, 1,600. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 200, €2,000. Ẹnìkan ló ní wọ́n ní kí n fi €2,000 yìí tẹ́ni yẹn lọ́rẹ nítorí wípé Esabod bẹ́ni yẹn sọ̀rọ̀ lórí fóònù rí, kò ní nọ́mbà ẹni yẹn, ẹni yẹn ò dẹnu mọ̀ bóyá ó ní nọ́mbà mi ó lè mú náà lórí fóònù, ṣùgbọ́n nítorí pé wọ́n ní a gbọ́dọ̀ fi owó ìtẹ́ni yẹn lọ́rẹ tó tẹ́ni yẹn sọ wípé nígbà mo dé wọn wá ń béèrè pé abíwájú blogger, aṣíwájú blogger tó ń sọ yẹn, manager mi, personal manager mi tó wọ́n salary, ó wà pẹ̀lú wọn tó kàwé ní ìtì ìbí léèrè pé kí ni wọ́n sọ ń bẹ̀. Ẹ náà ní pé kí lọ wádìí lọ́dọ̀ mọ̀mọ́ ọ̀dá ńlá tí wọ́n dọ́dọ̀ mọ̀mọ́ ọ̀dá ńlá kí n bẹ̀rẹ̀ pé kí ló ń tẹ̀lé ńlá dákun bó bá mi fẹ́ kó tiẹ̀ gbé fóònù yẹn jáde miss call àṣàwà mi ní ìfẹ́ sọ̀rọ̀ lórí fóònù. So wọ́n ní ẹni yẹn máa ń parọ́ mọ́tò káàsì kan, ó ló máa ń parọ́ ẹ sì kó parọ́ tó tẹ́ ẹ wọ́n ní lọ wádìí nígbà tó ń jẹ adíwájú adíwájú bọ́ọ̀gà tó ń jẹ adíwájú bọ́ọ̀gà nígbà tó ń jẹ adíwájú bọ́ọ̀gà ìyá yẹn wọ́n ní kó pé kó máa mú tó wà ní tiwa. Ẹgbẹ́ bá wọn sọ fún ẹni yẹn tó bá ti lè fi Bíbélì mi tàbí fọlọ́run ṣe máa jẹ́ mi ní fún ẹni €1,000 lọ. Tó bá yẹ tí €1,000 ló jẹ́, tó bá yẹ tó jẹ́ èlò ló jẹ́ èyí tẹ́yìn sí òwò èlò €1,000, that is about two point something million, two point something million really. Okay. Ní kankan ló máa ṣe fún mi tó máa fi gba 1,000 yẹn. Bó dẹ̀ ń sọ níwájú gbogbo ènìyàn, bó dẹ̀ jẹ́jẹ́ níwájú Jésù Ọlọ́run tó dá mi, mo fi Ọlọ́run tó dá mi, mo fi Ọlọ́run tó dá mi, mo jẹ́jẹ́ pẹ̀lú ajé òkùnkùn sọ. Mo fẹ́ kó mú fóònù ẹ̀, mi ò pé mo ní nọ́mbà ẹ̀ gan bí jẹ́ n táìpù orúkọ ẹ̀. Mi ò bẹ́ sọ̀rọ̀ rí láyé, mo kàn máa ń fún ẹ lówó mi ì bẹ́ sọ̀rọ̀ rí láyé. Nígbà tí ìjà wa àti bébí máa mẹ́gan bẹ́ẹ̀ ni èyí pé mi mo block yẹn ṣé mo ní nọ́mbà ẹ̀? Sorry. Ọlámídé tó gbé jáde, Ọlámídé Fakọs àti Ọlámídé Afọlábí, Pásítọ̀ Afọlábí. Tí o bá fi lè fi message hàn mí, this is chicken change. Owó tí mo ti ná week jẹ́ fi hàn, owó tó jẹ́ 1 million tó wà ní week tí ààyè di kámẹ́rà pẹ̀lú nínú lówó. Tí o bá tiẹ̀ máa parọ́ mọ́ God knows me, God knows me, Dorcas, ṣé mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ rí láyé ṣá? Ṣé ẹni tí mo bá sọ̀rọ̀ rí? Mo wọ expensive gan. Mo máa ń fún yàn lówó ni mi ìbá wọn sọ̀rọ̀. Mo máa ń fẹ́ ló máa ní máa bá mi máa dúpẹ́ lọ́wọ́ mi jẹ́ kó mọ níbi ká ṣe dé.
Bá mi ṣírò owó tí mo ti ná ní week. That mean to say, ó wá dùn pé ọmọ pẹlẹbẹ yẹn believe tó sọ bí tí mo ti mọ̀ pé yẹn like gun fighting ni. Ó ní wọ́n fún un lówó yẹn dídìrín olóko ẹ̀gbẹ́ títì onígbẹ̀ lọ́wọ́ sí. Ó ní wọ́n fún un ní owó wípé kó máa bú ọmọ pẹlẹbẹ yẹn. Kò sí ẹni tá a bá ràn lọ́wọ́ lórí social media, especially speaker, wọ́n ní wọ́n fún àwọn lówó kó ló máa bú yàn. Ṣèbí wọ́n sọ pé fún àwọn tó kọ̀ lórí ẹ̀rọ sọ bẹ́ẹ̀, àbí wọ́n sọ bẹ́ẹ̀? Bàbá mi bí léèrè láti dá irọ́ ẹ̀. Ó nígbà tó ń wà ní aṣíwájú ní ìwà ríyàn gidi bá sọ̀rọ̀ lórí social media. What an insult! Ìwọ olóhùn, ìwọ alágbe, kí ni màá bá yóò sọ̀rọ̀ ni? Yóò kó bá mi ṣe láàrin ọ̀sẹ̀ kan, mo ti ní going to 2 million give away ni jẹ́ lọ glasses.
Mama Esabod àbí kí ló ń pè ẹ́? Èmi Ọlámídé mọ ọkọ tèmi ń sọ. Èmi Ọlámídé, ó dá mi lójú ikọ̀ tí mi ń sọ. Má máa fi owó ọ̀hún bless mi. Èmi mọ̀ pé mi nídìí owó, bọ́ mi ìfẹ́ owó ẹ̀, owó tó jẹ́ pé kò wá látọkàn ẹ, owó tó jẹ́ pé o fi ń tọ̀yàn síkú ni, owó tó jẹ́ pé o fi ń gba àsìkí èèyàn ni. Nílẹ̀ má lówó lẹ́yìn o, nílẹ̀ má ka dọ́là lẹ́yìn o, nílẹ̀ má ka pounds lẹ́yìn o, but alhamdulillahi, náírà tí mi ń kà owó ni. Glory be to God. Esabod, wọ́n ń fi owó ọ̀hún bless mi. Oníwọ̀ ò bá mi sọ̀rọ̀ lórí WhatsApp. Ah, ìyá yìí, kódà pé òun wọ̀nyàn pé kí èèyàn bá ń puwọ́ lórí iyẹ̀pẹ̀, iná ló máa fi ń ṣeré tó bá kú, because òun kú ọmọ ọmọ làkejì ẹ, ọmọ tó jù lọ, òun kú ọmọ ọlẹ́dàá mi lórí, ó dẹ̀ fi ń fi owó òun bless mi. Torí tó pé mi tí wàá gọ̀ so oògùn yẹn, oògùn tẹ́ ló ń gbà yẹn, òòdà ó sì ń ṣiṣẹ́. So babaláwo yẹn wá ní ẹ tó bá kawó lórí sting, tó bá ka £1,000, ó mọ̀ pé kò rí díẹ̀, ó máa kú, ó máa jí ohun padà, máa wá jáde. Ẹ màmá Esabod, ẹ má kò ní yẹ. Èmi Ọlámídé mi ní jáde wá sí online. Nǹkan tí mi wà yìí, ó yẹ fẹ́ mi wà yìí. I will keep saying the truth. O lè ní olórí burúkú ní wọ́n ló lò mí, wá àti Dorcas Adéyínká, ẹ̀yin méjèèjì lẹ́ni kí n máa spy Aṣíwájú bloggers, lẹ́ni kí n máa fi yín update bó ṣe ń lọ. Apartment a gbé, tèmi mi sọ fún mi pé wọ́n ń pín apartment yẹn léra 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 ni. Ṣèbí mi náà mi sọ èèyàn tó fún wa lówó, owó fún àtàfi lọ sàbújá. Ṣèbí mi náà mi sọ bá ṣe wọnú Eagle Square ìgbà tó ń ṣe swearing President Bola Ahmed Tinubu. Ṣèbí mi náà mi sọ fún mi pé àní àìdí ìmúwa wa náà rí làwọn DSS rí tàfi wọlé. Àbẹ́mi nǹkan mi tó àṣeyìn yẹn fún yín, ẹ wá fẹ́ máa yí padà. Ẹ máa wò ó, ẹ máa gbé mi wọ́n fún wọn ya yìí lórí o. Ó sì pé mi ti ń jẹ́wọ́ díẹ̀ díẹ̀ díẹ̀, ó wá fẹ́ tètè, ó fẹ́ yí padà. Ìtura ló ṣe jáde lórí live stream. Tó wá pé ìwọ mi ń pamọ́ ẹ, ṣé yẹ kó jáde? Tèbí ò ní fojú wàá fojú wo ni kò yẹ kó jáde. Gbà tó yí pé òótọ́ mi ń sọmọ ẹ, òótọ́ yẹn ó ti fẹ́ di wàhálà mọ́ ẹ lọ́wọ́, òótọ́ yẹn ń fẹ́ tú àṣírí ẹ̀ síta, ló wá tètè jáde, ló wá ń ṣe live stream wèrè tó ń ṣe yìí. Ẹ sábọ̀ dàbí kí wọ́n pè ẹ́. Continue ọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ ní time yẹn.
Give away kan ó ń sọ fún mi pé total owó tó ń fi ní ọ̀sẹ̀ kan náà tó bá ṣe fún wa rẹ̀ kí ló wà ní báyìí. Ìfẹ́ kúkú kọ́ ẹni yẹn hàn ẹ̀rì 200 kan ní ẹ máa ṣe date wo? April
Ìyá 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 wèrè, ìyá sí ìwọ ìkan ló ṣe give away, fake give away.
38, 30 of April. So nǹkan, so 1 million tí mo fẹ́ fún ẹ, small chicken, but o gbọ́dọ̀ fi ebi ò ní pé kò fẹnu sọ o, mo kàn fẹ́ kí wọ́n mọ irú ẹ̀ ni.
Ìyá mi ìfẹ́ 1 million ẹ, kò sí kankan ní lówó mi ìfẹ́ 1 million ẹ.
Òótọ́ mi sọ, I will keep standing on my truth. Má fi owó impress mi. Ṣé wàá ní pé kí n jáde kí wàá rí òótọ́ yẹn padà sí rọ́? Ò ní kúre, ó máa ṣubú dànù ni. Olórí burúkú máa dé bá ẹni. Ṣèbí bí wọ́n ṣe ń gbé àwọn nǹkan ṣépè nìyẹn. Esabod àbí Esther Ajá àbí kí wọ́n pè é. Òun fi owó impress ní Ọlámídé bí kíní ẹ máa gbọ́ ọkọ̀ tí ìyàwó yìí sọ.
Tó bẹ́ẹ̀ bá ń jẹ́ ẹ lóhùn bí bàtẹ́yàn dá wèrè ọjà lónìí, wèrè ọjà, bí bàtẹ́yàn dá wèrè ọjà lónìí. Ẹ jẹ́ mo fẹ́ lo glasses mi, èmi fẹ́ kúrúkọ wọn hàn.
Wèrè kí wá ní ẹ.
Kí ló ń wé?
Wèrè bọ́kọ́bọ́kọ́.
Kò pé ìtẹ̀lé ẹsẹ̀ mi tí mo fi send ẹ̀ sí mi ṣe.
Wèrè tó ń jó ọmọ ẹ̀ ajá àbí òkè jó ọmọ ẹ̀, ọmọ bíbí inú ẹ̀ ó ń jó. Ṣé ọmọ ẹ̀ obìnrin kò ṣaṣẹ́wó?
Wàá rí pé mo ṣe ń send wọn credit Esabod.
Ọmọ ẹ̀ obìnrin kò ń ṣaṣẹ́wó. Owó dáhùn fún wa ní history. Àwọn ọmọ tó bí láàbù tó bí sábúrò, ṣé wọn kì í ṣaṣẹ́wó? Aṣẹ́wó tó ń ṣe, iṣẹ́ aṣẹ́wó tó ń ṣe náà làwọn ọmọ ẹ̀ gbà lọ́wọ́ ẹ̀ tó ń ṣe tó ń yàn láàyè. Ojú òtí ẹ̀ wọ́n tó yẹ kó lọ fòkùn so òun ṣe abiyamọ abiyaba ní. You are a bad woman being, Esabod. Ó kì í ṣe abiyamọ, abiyaba ní ẹ. O lè ṣe give away. Ṣé ọ̀rọ̀ give away là ń sọ yìí? Kó lè bá mọ̀ pé nice person yẹn wá ń ṣe ẹ̀ wọ́n ń ṣe give away wo ló ń ṣe? Àbí òun sọ owó fún àwọn èèyàn tó ń bẹ búlé, àwọn èèyàn tó ń mọ innocent, tó ń mọ kọ́kọ́, òun sọ salary wọn. Ah, ìyá yìí sórí tó ọjọ́ tó bá máa kú báyìí, ibi tó máa dé sí inú ẹ̀fàyà, wọ́n ti bẹ prepare kalẹ̀ ìyà tó máa jẹ́. Ah, nǹkan àánú ẹ̀ ń ṣe mí, àánú ẹ̀ ń ṣe mí, Esabod, àánú ẹ̀ ń ṣe mí. Mi ń wọ́jọ́ tó máa wọnú ìyẹ̀pẹ̀, wọ́n á dẹ̀ máa wò pé ah, mi sọ fún ìyá yìí títí ẹsẹ̀ tó bá rí pẹ́ntì tó bá yí wà padà ló máa rí ọ̀hún wọ̀ bọ́ tó bá rí ọ̀hún tó bá yí wà ẹ̀ padà gbẹ̀yìn bó ṣe ń gbá lọ yìí. Ah, inú náà ni o, Esther, inú náà ni. Continue, ẹ jẹ́ n fún yín bíi 10 minutes kó sọ̀rọ̀.
Ìlú mo send sẹ́ni bí 300,000. Sora Stanbic sórí credit pẹ̀lú tó send ẹ̀, narration Esabod, date 26th of April, 3 days ago, 4 days ago. Ó di èlò? Ó di 500,000. Iṣẹ́ mélòó mò ń ṣe? Bọ̀bọ́ náà ṣe rán mi nìyẹn. Ọ̀rọ̀ fowó ra yìí kọ́ lélẹ̀, fowó ra yìí kọ́ wọn pẹ̀lẹ́. Ó tún wá ṣe fún mi ní 24 of April. Mo ní kó fáwọn kan lówó yẹ fún 600 and something nìkan, 600 something yẹn bí 1 million ni. Ó níyẹn náà, àwọn olùwò ló fún mi fún lówó ń bí. Ní ìṣàmù èèyàn Nàìjíríà yẹn lè bí Nàìjíríà. Ó gbọ́ ṣé mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ rí lórí fóònù? Kí ló ń wò yìí? 200,000, narration Esabod, date iṣẹ́ ìrorúkọ ènìyàn mọ́tò kìíní kan, 19th of April. Ó di 700,000. Mi ti bẹ́yàn gidi sọ̀rọ̀. Ah, sórí iṣẹ́ 200,000, account ẹ̀mí tó ń bá sán sí mi tí mo ní kẹ́ni ẹsẹ̀ ní account ẹ̀ ní ti rántí tó lórúkọ yẹn. So ètí mo fọwọ́ kàn ní this is another one.
Why you hiding the account?
Another 200,000.
Why you hiding Ẹ máa wò ó, fọwọ́ bọ account yẹn, ó fọwọ́ bọ account yẹn, wọ́n má lè bá rí orúkọ yẹn. Ara yín.
Ó di èlò? Ó di 100,000.
Àwọn èèyàn tó ń ránṣẹ́ kú, àwọn aya kìlà Ó ṣe ń cover account yẹn.
Date 16th of April. This is another one there.
Àwọn aya kìlà ló ń send owó sí àwọn èèyàn tó ń ránṣẹ́ kú.
1 million. Bí mo fẹ́ nìkan náà lówó ní pépà ẹni yẹn, UK ló wà, wọn á deport ẹ̀. Bóòlù ọlọ́run ṣe ní blessing. Ìgbà tí wọ́n máa sọ ìpàdé ibi dáàbò pọ̀, mo fẹ́ ká kíní ẹ̀ náà ni ìmọ̀ bí mo ju ojú kejì mi sí, ojú mẹ́rin ló bí mi.
Ẹ jọ, mi mọ number of views tó ń wò mí, mi tẹ̀lé views tó ń wò mí, comment nǹkan mi rí nǹkan ìpè kíní yẹn nǹkan live. Ẹ jọ, how many people are watching me? Kí n lè bá mọ nǹkan tí mi sọ.
Nígbà tó máa sọ, kí ló wí? Ẹni tó jẹ́ secretary yín nínú màá lè sọ kí nìyẹn lé ní ìsọ láti lọ. Ẹni tó fi ṣe secretary, professional fi ṣe secretary, ó ní manager mi tí mò ń sanwó fún tó bá mi ṣiṣẹ́. Ẹni tẹ̀lé fi ṣe secretary tí mò ń sọ yìí, ẹ̀yin ẹ̀ aṣíwájú blogger, ẹ bá fẹ́ ní òní sọ̀rọ̀, tó ń gbé ní UK, kò ń sọ̀rọ̀, ọkùnrin yìí ń sọ̀rọ̀, àjọ sọ̀rọ̀ yín rí, kò tiẹ̀ ń sọ̀rọ̀ ni, kò ń sọ̀rọ̀. Gbà tó lọ bẹ̀, mo kàn rí láàrin yín ni ṣé ọba la máa ń pè láàbúrò mi, máníjà tèmi tí máa sọ fún máníjà mi, mo kì í ṣe ọmọ ìwé o, mo dìde employer to manage mi. Ìwà tí ìbí òun gangan léèrè wípé Kí lè ṣe ní aṣọ wọ́n di dín ní mo wá? Ṣé mo pè é rí? Ah, ìyá máa jọmọ yìí gan. Mi ì ṣẹgbẹ́ ìyá àti bàbá ẹ̀.
Ẹ rí i pé kíní ń ju ìyàwó rẹ̀. Ẹ rí i pé ó ti rí pé òun ti tẹ́. Ẹ rí i pé ó ti rí pé mi ti ń tú àṣírí ìyá ẹ̀. Màmá, ó jù mí lọ o lọ́jọ́ rí o. Olówó jù mí lọ o lọ́jọ́ rí o. Ọlọ́run kẹ́ o. Onímọ́tò mi ní owó, mi ì ṣe anything, but nǹkan tó ń gbénú èmi ọlá èmi ń sọ sẹ́ẹ̀, ó dá mi lójú 100%. Nǹkan tó ń gbénú mi ó ju tiẹ̀ lọ. Esabod kò ṣe bójú wò ó dá mi ní jáde fún ẹ̀ nàbí mi ní wọlé ẹ̀ ká ní ẹ́ tí mi ní wẹ́lẹ̀. Ọmọ ọdún mélòó lèmi? Ọmọ ọdún mélòó lèmi? How old am I? Ojú mi lọ lọ́jọ́ rí náà, omi ti dé. Ṣé mi ti lọ fàánù ayé yìí? Wọ́n níyàn tó bá ń wọ́ ló máa rí bí. Má fi owó unbless mi. Lóòótọ́ mi lówó, mi ń wá owó. I'm looking for money. I'm serious, I'm looking for money. That money will do a lot of things in my life. Not only me, I don't know how to lie, both my father, my mother. Èmi làkọ́bí, but I will find all means, all means, but ìwà olè kò ní sínú wa ni. But I will find all means for my family to survive. Tó bá yẹ pé mi ń tọ owó ni, better, but màá find all means. But pé kí n lọ jí olówó, mi ní ṣe. Èmi máa gbèrè dàké mi jalè. Tí bá fẹ́ fi charity fojú, ṣèbí màá máa ṣe charity lọ, màá dẹ̀ máa ní ti àwọn èèyàn dẹ̀ máa donate o. But I can't do that because I know the kind of person I am. I'm pure. Ní ìdàbúwẹ̀ ẹ̀yìn. Tẹ̀bí ẹ ti ní kí n fi foundation ẹ̀ pé kí n turn into fracas. Mi ì ṣe fracas tẹ́lẹ̀ o, but ẹ̀yin lẹ fọ́ ara yín fa wèrè lọ́yàn, ẹ̀yin lẹ fọ́ ara yín fà mí wá sínú. Kí ni mi tẹ́ ń sọ? Wọ Esabod ìyá wèrè, wọ́ ló fọ́ ara ẹ̀ fa wèrè lọ́yàn, wọ́ ló fọ́ ara ẹ̀ fa wàhálà sínú ayé ẹ̀. Ìdààmú o dẹ̀ ti ń rí báyìí o. Tó bá o wàá máa regret bá tó bá dẹ̀ ti mọ̀ á ló dé tá a sì jọ da business pọ̀ pẹ̀lú Ọlámídé. O rí pé bad market lélẹ̀, bad dangerous market ló wọ ìwà àti Dorcas ẹlẹ́dẹ̀. Then sọ ọ́ Dorcas, then sọ kí ni ìfẹ́ o. I will say it. Nǹkan tí bá dẹ̀ sọ náà máa ṣe. I'm waiting for you ọjọ́ tó máa dé sí Nàìjíríà. Gbogbo tẹ́ tó bá ń dé sí, máa mọ̀. Ṣèbí Ọlọ́run háyà bánsà lọ́dọ̀ K-Square ni, òun háyà escort K-Square, òun háyà police lọ́dọ̀ K-Square. Dorcas Adéyínká ní dúró di ọjọ́ tí ìwèrè ẹlẹ́dẹ̀ ara ẹ̀ máa dé sí Nàìjíríà. Tó bá wá sí Nàìjíríà nìkan ni òun bọ̀ mí dúró di ọjọ́ tí o máa wá sí Nàìjíríà. Tọ́lọ́ bá bá mi ṣe ti bá nu ara mi, máa wá sí UK, máa wá gbà ẹ̀. Nífẹ̀ẹ́ rí ẹ lójú kókún ojúlọ̀rọ̀ wà ń sọ mídíà. Nífẹ̀ẹ́ gba ẹ̀sọ́ mi padà lọ́wọ́ ẹ̀. Tí ìbá gba ẹ̀sọ́ mi padà, mi ní sinmi o. Dorcas, máa gbẹ̀sán mi padà lọ́wọ́ ẹ̀. Nǹkan tí màá ṣe wà nù ni òun. Dorcas, wọ obìnrin tèmi nífẹ̀ẹ́, obìnrin tèmi fẹ́ kúlé lórí, obìnrin tó lẹ́ pé ó ń gbà mí lójú mi lójúmọ́, kí jẹ́ ń gbàdúrà sọ́lọ́run pé Ọlọ́run dá ayọ̀ àti ìdùnnú mi padà. Mi ì fẹ́ obìnrin mi except ọmọge ìyẹn mi sí. Wọ́n wá ń lo èdè ìsinmi. Dorcas, ìyá obìnrin tó bí ọmọ mi, àkọ́bí mi, ó ń lo èdè ìsinmi. Ó wá ní kò dùn ojú mi o, ojú mi gan-an ń dẹ̀ máa bẹ sọ ìpadà lọ́wọ́ ẹ̀. Dorcas, èmi ò ní kọ̀kọ́ pẹ̀lú iṣẹ́ Yẹmisí mọ́ o. I am done with Olúwa Yẹmisí Idris ọmọ Aminat, but ọmọ mi wà lọ́wọ́ ẹ̀. Wọ́n sọ ni wọ́n ní kò sí bó ṣe wòye tó burú tó, bàbá ló lọ́mọ. Tọmọ bá dábàá, ọmọ máa gbé bàbá ẹ̀, ọmọ máa wá bàbá ẹ̀ lọ, ọmọ máa tọ̀ bàbá ẹ̀ lọ. So I don't need to bother. I don't need to bother. I'm not going to do anything to Yemisi, and I'm not going to Bully Yẹ́misí on my platform again, màá kọ̀ dákẹ́. Wọn ò bá máa lo Dorcas, wọn ò bá máa lo Yẹ́misí, kó máa lo against, màá kọ̀ rà wò. But àwọn tó ń lò, àwọn èṣù tó ń lò, àwọn ní bá níjà. Mi ní issue because Yẹ́misí, she's innocent, kò mọ kankan. Wọ́n ti gbójú ẹ̀, wọ́n ti fi oògùn dé mọ́lẹ̀. Mi ì dẹ̀ blame ẹ̀. Àwọn ìyá àjọ tó wà ní ṣọ́ọ̀ṣì ẹ̀, wọn ò rí wọn. Wọ́n ní ẹ̀mí máa ń gbé wọn, wọ́n máa ń rí wọn. Ó yẹ kó wọ́n rí wọn sí pé, ah, Yẹ́misí, àwọn ìyá burúkú tó ń gbà ṣe, wọ́n ti fi oògùn dé mọ́lẹ̀ o. Ó ń lo ẹ̀jẹ̀ sí bàbá ọmọ ẹnu o, kú fàdúrà o, ọkọ wá ṣe ìgbélé ọjọ́ 10 àbí 100 days. But Yẹ́misí, wọn ò rí wọn sí ẹ. I'm sorry to say, ṣọ́ọ̀ṣì yẹn, wọn ṣe ṣọ́ọ̀ṣì tó yẹ kó máa lọ. Esabod, continue ní wàá ń bíbá.
Wèrè onígbẹ̀ ni mò ń sọ.
Oní wèrè onígbẹ̀ ló ń sọ. Moderator, your views yẹn kò update mi ní latest views. Your views 449 yẹn kò update mi ní latest views. Oníwèrè onígbẹ̀ yá, wèrè onígbẹ̀ lèmi. Ó sọ, ó sọ, and I'm even proud of it. Oní wèrè onígbẹ̀, wèrè onígbẹ̀ lèmi. Ó ti jẹ̀gbẹ́ rí àbí ó ti gbẹ já rẹ rí? Ó dùn sọ lẹ́nu mi, ó lè fi tara mi bú mi. Nǹkan tó ń pọ́n àmì lẹ́kún jẹ́ tó jẹ́ pé kò jẹ́ kí inú mi dùn, ó lè fi bú mi. I don't fucking care, but I know I'm a living testimony. Wọ́n ń pe Ọlámídé ní wèrè nígbẹ̀, but Ọlọ́run ti wò mí sàn. But ṣé ìwọ lè wá sí ìlú ẹ̀? O lè wá sílé tó bá ṣe pé o ti yá wèrè? Ìwọ tó yẹ kó máa kú sàdúà, kó máa bẹ̀bẹ̀, àbí kó lọ fòkun so. O ti bà Nàìjíríà jẹ́, o ti ṣe àwọn àgbààgbà, o ti ṣe àwọn ayé tó lẹ́ pé nǹkan tó ń jà ẹ̀ ò mọ̀, o ò ní fọkànbalẹ̀, o rí bó ṣe dàbí àlámọ̀ ọ̀bọ ni àjíà. Esabod, continue, jẹ́ kó máa sọ̀rọ̀ lọ.
Mo ń fún ẹ lówó, just normal people tí wọ́n máa ń fún lówó ni. Mi ò interact with anybody, mi ì ní any interaction. Bọ̀fọ̀ tí mo sọ ní ìsìn tí mo fún 200,000 lánàá, ó message mi ìdálóhùn. Tó bá máa ṣe message lẹ́ẹ̀kejì báyìí, máa dá sí blocking. I do it tó pé mi mọ̀ pé mo ń ṣe, tó pé mi gan mọ̀ pé mo lè débi tí mo dé yìí tí mo fi ń ṣe nìyí. Mi ò ṣe pé kéèyàn lè fi follow mi, mi ì fi wá followers. Àní mi ò lérò. Mo wá di ẹni tó ń fi orúkọ ẹ ṣe movie, mo wá di ẹni tó ń kọ́ ìwé fún. Mi mọ̀ pé mo lè dé ibi tí mo dé sẹ̀, mo fi ń ṣe wàhálà. Mi lówó, mi ì ní owó kankan. Haúsá nílé bá ti wá náà, mo máa nà torí mo sọ pé mi ò rálé mọ́.
Irọ́ pọ̀.
Mẹ́ta ti kú nínú ilé.
Irọ́ pọ̀.
Mẹ́ta táwọn ti tó.
Esabod Esabod parọ́.
Owó bá ti wọ́ mi ilé mi kó lọ fọ́lẹ́dì 2,000
Esabod parọ́. Irọ́ pọ̀, irọ́ pọ̀, irọ́ pọ̀. Esabod ń parọ́.
This is 4 million. Mo lọ lọ́lẹ́dẹ̀ èsì tó mi ẹ̀ nídìí aṣọ, mi ò nídìí bójú, nídìí kankan, ọ̀fẹ́ lọ náà. Ó wá wò sùnsùn. Mo ní tí mo fi sọ̀rọ̀ yìí torí pé ọmọ olórí burúkú yẹn, ó máa lè yẹn, wèrè dìran yẹn, kò deserve attention anybody. Ní tó fẹ́ ṣe ni pé ó fẹ́ gbé Dorcas ransom. Ó ti mo sọ fẹ́ ṣe detox fún mi, ó ti ń tóbi ẹ̀rí mi. Ó fẹ́ gbé ọmọ yẹn ní ransom kò lè fún lówó. Ó fẹ́ gbé Away Nation followers ẹ sábọ̀. Tí ẹ bá fún Ọlámídé Sùlámọ́ ẹnì kọ́bọ̀, owó tó kù ẹ fi ra kó sí nínú ìdílé yìí. Ẹ bá fún ní sísì nǹkan mi ni àti màá ṣe tẹ́ màá ṣe tèmi mọ́. Tí ẹ bá fún ní épínì, owó yòókù ẹ fi ra kó sí, ẹ gbọ́dọ̀ ká lọ rẹ̀. Tó bá tiẹ̀ máa búyàn, ó lè bú Dorcas olówó àdọ́tẹ̀ tó máa rìn tó kó bú mi. Èmi àti òjò sọ̀rọ̀ rí ní ìfún ẹ lówó. Mo ti fún ẹ ní 200,000 lẹ́ẹ̀mẹrin or more than that.
Jésù, màmá, wọ́n fún mi ní 200,000 lẹ́ẹ̀mẹrin or more than that. Ìwọ ló máa pa ẹ́. Tó o bá mú receipt yẹn jáde, ọmọ àlè ni ẹ́. Wọ́n tó fún mi 100,000, owó ẹ̀ ọ̀dọ́ 100,000 lọ gbà ó mélòó ló fún mi 100,000? Ìwọ ló máa pa ẹ́. Esabod àbí kí wọ́n pè, ìwọ ló máa jẹ̀jí ẹ̀ ń. Esabod, ìwọ tó ń pamọ́ mi ọmọ ọlọ́mọ lórí yẹn. Ah, mi ì fẹ́ lọ, mi ì fẹ́ gbé ẹ ṣípì lọ́fà.
Nífẹ̀ẹ́ mi ṣèyàn burúkú mi ń wọlá àìsàn tó ti wà lára ẹ̀ ni. Mi ti pé ojú ẹ̀ méjèèjì kò ní fẹ́ fọ́ mọ́. Esabod, wàá tó di àfọ́jú láìpẹ́ yìí, lórí o ti ń sọ pé ojú ń dùn ẹ́, tó tẹ̀ mọ̀ pé àfọwọ́fà ẹ̀ ni, wàhálà àdààmú tó kó sínú ayé ẹ̀ ni. Continue.
Pè mí fún lówó rárá. Mi ò ti torí ẹ̀ tó lórí social media, mo ti máa sọ ma ní Lámìdé side account ẹ̀ pàdé sẹ́ndì fúngbà mi. Mi ò ti torí ẹ̀ béèrè fóònù ń bẹ̀rẹ̀. Wọ́n á fẹ́ tó kálẹ̀ káwọn ayé lè mọ̀ wípé òtítọ́ lòun sọ nípa Dorcas fún ẹ, wípé kó lọ máa bú ọmọ pẹlẹbẹ yẹn. Ó gbọ́dọ̀ gbé ní fóònù ẹ̀ kó ṣó tèmi náà. Number one, òun ṣe member mi. Tí member mi bá tẹ̀ kúrá pé iye ewé báwọn sọ̀rọ̀, wọn rò pé ẹ̀sìn bọ́ mi ṣó jẹ́ bí ọmọ ewé ni. Kí ni mo fẹ́ bẹ̀rẹ̀? Àbí báwo lè yẹn ṣe ń ṣoore fún yàn lórí social media? Èmi ò mọ̀ ṣoore ni, mo kàn máa wojú kí n tó ṣoore. Mo prefer kí n ṣe oore fẹ́ni tí ń sọ mi ewé lórí platform bò ní kí n ṣe fẹ́ni tó tẹ̀lé mi. Ìkànnì kò yẹ kó o wá tọrọ owó mọ́ Lámìdé, kò yẹ kó o tọrọ owó mọ́ tó pé mi ò fún ilé sọ̀rọ̀ bí
O ò dẹ̀ sọ fún Odelation ìyẹn Dorcas Adéyínká pé kó má máa pín account mọ́ lórí social media, pé ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o, ẹ help wa, fẹ́ fún yàn lówó o, kó máa ṣe charity pẹ̀lú owó náà account, ṣùgbọ́n lówó lọ́wọ́. O ò dẹ̀ máa send owó tó ní, kó máa send ẹ̀ sí Dorcas pé kó má post mọ́ account mọ́. Àmọ́ èmi Ọlámídé o, tí bá ṣe ṣó ẹ̀ tán, Esabod, lálẹ́ yìí wàá rí ojú máa tiẹ̀, wàá rí owó tí máa pa lórí ẹ̀ lálẹ́ yìí. Owó tí bá dẹ̀ pa lórí ẹ̀ lálẹ́ yìí, owó tí bá pa lórí ẹ̀ lálẹ́ yìí, ṣé o ń gbọ́? Ọ̀la ní Saturday. Owó tèmi Ọlámídé Sulaimon bá ń pa lórí ẹ̀ lálẹ́ yìí lórí media, àkóso account mi tí bá fẹ́ parí show. Number one, nínú owó yẹn, màá lọ lodge sọ́tẹ̀. Number two, màá wá àwọn ọmọlẹ̀ tó wà òkè tó sẹ́sì, tó bá jẹ́ lóṣù, tó bá jẹ́ anybody, màá gbé sọ́tẹ̀, màá tún ṣe fídíò pẹ̀lú ẹ̀. Number three, màá tún gbọ́ ọmọ ẹ lẹ́yìn jáde, a máa lọ jẹun, a máa ṣe everything lórí ẹ̀, màá fi lá ẹ lójú. Ṣé o gbọ́? Owó tí bá pa lórí ẹ̀ lálẹ́ yìí, màá sọ kan. Ẹ jẹ́ máa sọ, continue.
Ní tí n bá ṣe ṣòfin léraléra, wà wọ kó máa wà asthma gbé ẹ̀. Torí pé o ní ní tí mo wá ṣe lórí show ẹ, mo sọ fún yín pé lọ́kọ́ bábì, máa sanwó fún bábà yẹn direct láwọn fún ẹ lówó, o tún padà wá tọrọ owó ni pé kó lọ́kọ́ ṣe owó. O lé mi ò mọ personality ẹ̀, mo ní kó lọ́kọ́ bábì. Ṣé àwọn bábà kan, àwọn graduate mọ̀ ń gẹrun, àwọn Nàìjíríà mọ̀ ń gẹrun fún mi bí ibi tó ń ṣáàjì ìyẹn gígé gan, ṣé wọ́n sọ pé tẹ̀síwẹ́ €30 ní ìzàyìn tí €35 wọ́n ń gẹrun. Tí n bá sọ pé ó fẹ́ kọ́ṣẹ́ ọmọ yìí tó máa gbà lọ́wọ́ mi ìlú wọn kọjá, ó máa lé ní half a million.
Esabod, má ṣì mí gbọ́. Lóòótọ́ ó sọ fún mi Ọlámídé pé kí lọ kọ́ṣẹ́ wọ́, kí lọ kọ́ barbing ní ìjìyàn, ó sọ wọ́n mi dẹ̀ deny mi ní rárá, mi lè kọ́ barbing. Ó dẹ̀ ṣe mistake, wàá dẹ̀ gbé pé kí ni ìdí? Ìdí yẹn ní number one, mi ti dàgbà. Number two, tí bá ń kọ́ barbing for how many months? Ṣé oṣù kan àbọ̀jọ́ kan mi fẹ́ fi kọ́ barbing? Ṣé mi ní jẹun àbí mi ní lówó lọ́wọ́? For that 30 days, 30, 3, 6 months tí màá fi kọ́ barbing, màá ṣàjẹ, màá ṣàmù. Mi wá sórí platform yìí ṣe ṣò lọ́wọ́ jẹ́jẹ́jẹ́jẹ́, ìwọ ló kówó ìra rẹ wá lórí show mi, ló bẹ̀rẹ̀ sí máa kọ́ what can 1 million do, what can 2 million do, what can kìíní kan do. Òun fi owó impress mi. O nǹkan tó kọ́kọ́ fi bẹ̀rẹ̀ nìyẹn o. Tó èmi dẹ̀ ti ní lọ́kàn pé bí bá ní owó báyìí, màá fi ṣí shop, màá dẹ̀ máa rí pọ̀ tàbí kí n máa ta online sales, torí mi ní platforms. Tí bá post ẹ̀ lórí Facebook, àwọn èèyàn máa patronize mi, which is my fans, my go fans. At least tí ìbá tà rárá, màá ṣáà ta customer in a day, màá ta bí 1,000 customer in a day pẹ̀lú number of followers tí mi ní. Màá ta ju àwọn tó ní ṣọ́ọ̀bù lójú títì lọ.
Tí bá ń serious pẹ̀lú business mi, yẹ pé mi dẹ̀ ń deliver lójoojúmọ́, mi ń fún àwọn dispatch ní send lọ state. Tí bá ń deliver, nǹkan tí mi ní passion fún nìyẹn, nǹkan tí mi ní passion, but nǹkan tí mi ní passion fún, ó ṣàfẹ́ kí n lọ fi tipátipá kọ. Báwo mi ṣe fẹ́ fojú sí i? Ní mọ̀ pé a lot of people make money from barber. Ó mọ iye tí mi fi ń gẹrun ni ní kò dùn bíbá yìí. Tí bá fẹ́ dá irun, tí bá fẹ́ gẹ̀ ní shape, at least barber máa gba 5,000 lọ́wọ́ mi. Shaving lásán, 2,500 àbí 2,000. Mi ìgbéra mi ìgbéra mi já o, mi ìgbéra mi ga o, because ọkùnrin gbọ́dọ̀ look good. Tọkùnrin bá ń wáyàwó, o gbọ́dọ̀ look good. Tó bá ń wá àfẹ́sọ́nà, o gbọ́dọ̀ look good. Lọ tí bá lọ gbé òun fún bábà òní 200 àbọ̀ ní 300, wọ́n máa bá mi gba ohun mi jẹ́. That's why I'm maintaining it. Owó mi fi maintain ara mi. Tọkùnrin bá rí, tóbìnrin bá rí mi ta, wọ́n máa mọ̀ pé yes, arẹwà ọkùnrin lélẹ̀. Continue nǹkan tó ń sọ lọ, mo wà pẹ̀lú ẹ̀.
Mo tó bá ti ibi tó fẹ́ kọ́ṣẹ́, máa sọ bọ́ pé ṣé mi àti ẹ jẹ́ ọlọ́rọ̀ mi tó fi kún mi mọ́ Dorcas dọ́gbọ́n dàdàdàdì ẹ̀dá bíngè ẹ̀dá adá ewu orí ò ní jẹ́ kó o dàgbà. Wọ́n rápá tó ń sọ ẹ̀wò máa sọ ẹ̀wò léraléra. Mo sọ pẹ̀lú ẹnu àṣẹ ni wèrè tó ń ṣẹ́wà máa já wà á jára lórí social media báyìí tí náà yẹn máa jó ẹ padà. Gbogbo èèyàn kò lè rìn mọ́. Tó bá wá di pé ebi wá ń pẹ́ fẹ́ gbowó lọ́wọ́ àwọn ìlú social media, ní ìbẹ́ sọ̀rọ̀ rí ní ìṣẹ́ lò ṣẹ́ lórí fóònù rẹ̀ tó ṣe tó ṣe wéwú orí èló ni wọ́n gbé fún ẹ, torí pé wọ́n ká ní wọ́n ti gbé enough money fún ẹ, kò tiẹ̀.
Ẹ jọ̀ọ́, má bínú. Moderator wà, stand by. Màá sáré pin ní comment kan. Comment bá sáré pin yẹn, wàá bá mi ṣá blocking, wàá bá mi ṣá kíni, wàá bá mi ṣá blocking, because that lazy has becoming enough is enough. Comment ẹ, o máa sáré comment olórí burúkú, wàá sáré delete ẹ. O ò láyà, o dẹ̀ lock profile ẹ. Wàá máa gbé àwọn ọmọ ẹ̀ ṣe pé ọmọ tó bá mi mọ̀ bí àwọn ti bímọ, o dẹ̀ ń lọ sẹ̀lẹ̀, o dẹ̀ wọ aṣọ kwaya, o dẹ̀ ní òun sin Jésù, o dẹ̀ ní pé kọ́lọ́run gbàdúrà ẹ̀. Ah, wàá máa wá, wàá máa comment ranù sórí péjì mi láì ṣẹ́, láì sọ ọwọ́ ẹ. O mọ̀ ọkọ tó pa mí pọ̀ pẹ̀lú àwọn people yìí, o dẹ̀ ń gba ẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀ lórí ọ̀nà àtúndẹ̀ kó comment mi wá mi dé comment.
Padà wá tọrọ owó. Ó rí pé o ti ṣe èèyàn, o ti ṣe ayé nípasẹ̀ mi ní Sanko Success fi sọ salary for 3 years. Ibi tí wọ́n ní kókó tó fún ẹ lówó ni ó mọ̀ pé ọkọ ìyẹwé ni ọmọ ìwé ni Sanko. Nítorí tèmi àmọ̀ pé boss lady wọ́n fẹ́ sí salary àti àwọn ọmọ ewé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Irọ́ ni boss lady salary, irọ́ ló pa.
Tí mi ìbẹ́ sọ̀rọ̀ fún Ọ̀rọ̀ mo fẹ́ bẹ́ẹ̀ òun sọ̀rọ̀ tí o waste of what money mi báyọ̀ sọ̀rọ̀, waste of time. Mo tó fẹ́ pé ṣókó tó fẹ́ kí ni mo ti ráyè. Èmi wà ní ìsọ ẹ̀yin odó lè fún un tó bá nífẹ̀ẹ́ Esabod.
Ok, moderator, share everybody there. Máa jẹ́ káwọn èèyàn máa comment lọ. Má block anybody. After this show, lọ block gbogbo àwọn èèyàn tá ti block. Lọ block wọn. Ṣùgbọ́n lọ block wọn. Ó ní reason.
Tó fẹ́ kí pé ọjọ́ tó wù náà bá léwu lérí kí ọmọ wèrè kan kó dọ̀tẹ̀ láàrin ìgboro, tó bá fún lówó òní jẹ́rìí gbogbo tó tara ẹ̀ jáde. Kí n tó fẹ́ ṣe pẹ̀lú Dorcas, nǹkan jọ ṣe lóúnjọ jáwọ́ torí àwọn tó ń àdọ́tẹ̀ ara wọn. Èmi ò àdọ́tẹ̀ ní ìbẹ́ sọ̀rọ̀ rí, mo kàn máa fún ẹ lówó ni. Ní ìbẹ́ sọ̀rọ̀ rí sẹ́. Ẹ jẹ́ kí n wá jẹ́wọ́ o, nànà ọdọ́ ńlá, ẹ má bínú dí mi o. Nígbà tá a ń di adíwájú blogger, ẹ dá bọ́ọ̀dù pé mi ipe kílẹ̀ ń ṣe ń bẹ̀ mọ ìní báwo sọ̀rọ̀ yìí. So tó bá rí phone number lórí Google rí lórí Facebook ni. But fún wa ní atemizing. Bọ̀bọ́ yóò ní psychiatric kankan. How I wish your psychiatric tó lóun ní gan, ó fi gba owó ni. Torí kò ní wéè orí ẹ̀ pé dáadáa. Ó dẹ̀ good, ẹni tó ní psychiatric kò kí ń parọ́. Àwọn àwùjọ fídíò tó gbé kiri, bóyá ìyá àti bàbá ẹ̀ bá ń bá wí nínú ilé tó ń fún lówó, ló ṣe bọ́ra sí owó tó fi ń gbowó kiri, tó fi mọ ọba, tó fi mọ gómìnà.
Nǹkan tó ṣe mí
Ayédè wèrè ló ń sọ nípa ayédè wèrè ló ń sọ.
Esabod then sáré jára mi sówó, then gba aṣọ mi nígbà yìí fáǹsì then sáré gbọ́ ṣètùtù mi, kí n gbọ́ pàǹtì mi, kí n gbọ́ aṣọ mi. Mi ní ṣó ojú kámẹ́rà.
Ìfẹ́ jára mi sí òwò nídìí. Mi gbọ́ o, ẹ má bínú. Esabod, ìwọ ń sọ pé mi ní psychiatric kankan, ìwọ ló fẹ́ ran ara ẹ sọ o. Esabod, ìwọ ń sọ pé gbogbo nǹkan tó ń ṣe mí ìwọ ni, pé mi fi ń dìbọ́ dáhùn tó pé ìyá mi àti bàbá mi wọ́n bá mi wé àwọn fún mi lóúnjẹ lèmi fi bọ́ àmì sí òun ta. Esabod, bí Ọlọ́run Elédùmarè ọba kárí ayé bó ṣe dá mi sáyé mi wáyé, Ọlọ́run lọ́kàn mi, mi ì wọ aṣọ kankan except orí tight tí mi dúró lé nìkan. Kò sí kankan lára mi, kò sí chain kankan lára mi, kò sí pint ní ara mi except okó tí mi fi ń dó àwọn obìnrin tí mi nífẹ̀ẹ́, òun ni mi gbé síta yìí. Ọlọ́run rí mi pẹ̀lú gbogbo nǹkan tí mi sọ. Ta ló ń pè mí ní ẹ? Ó dàn ẹjọ́ mi, I don't want to check the number. Hello, ma. Hello, ma.
Olamide.
Yes, ma.
What are you doing?
I'm not doing anything. Just hold on, ma. I will call you back, ma. I'm trying to do Ma?
Olamide. Olamide. Olamide.
Ma?
Mo bẹ̀ nítorí Ọlọ́run. Jáwọ́ kúrò ní gbogbo ilé tí ọ̀dọ̀ lọ. Gbogbo ẹ̀, let it go. And gotta move on.
Mummy, èmi tẹ́mi bá ń ṣe kan mi, èmi máa ń ṣe pẹ̀lú proof mi ni. Mi dẹ̀ máa ń ṣe pẹ̀lú gbàgbọ́ mi ni. Mi dẹ̀ máa ń ṣe pẹ̀lú belief ara mi ni. Because mi lè wá jẹ́ kí èèyàn kan kó wá máa kú wọ́n mọ́lẹ́dàá mi. Mi lè wá máa jẹ́ kí èèyàn kan ìkọ́ tó jù mí tó lẹ́ pé òun ti bá wọn tiẹ̀, tí bá ń wo fídíò mi àbí tí bá ń wo document tó ń gba mi lọ́kùn mi, ó ń gba mi lójú mi tó lẹ́ pé Mommy.
Olamide, you know, and Let me tell you something. Exactly, Mabo. When that mama made mention of what into gbàdúrà kò ṣe tó dẹ̀ ṣe, I was in tears. Kò sẹ́ni tó máa gbàdúrà kágbóró máa ṣe ọmọ ẹ̀. Mo rí ẹbọ náà ẹ̀jẹ̀ Jésù. Ò ní rírú ẹ̀ mọ́. Ní orúkọ Jésù, ò ní rírú ẹ̀ mọ́. Kò sábíàmọ́ tó máa bí ọmọ ẹ̀ tó máa gbàdúrà kó máa rà rẹ̀. Mo kẹ́nu bí bọ́nú ẹ̀jẹ̀ Jésù, àbúrò ò ní ṣe ẹ́. Ọlámídé, let go, please. Jọ nítorí Ọlọ́run.
Stop.
Gbogbo jágajàga tó ń play yẹn, just forget about it. Abiyamọ ni mí. Ojú ò ní ráre. Gbogbo àwọn tó ń wòran, it doesn't make sense. Ẹ tó bá lọ́mọ ẹ̀ ò ní máa wòran. For God's sake, just let go. Just let go and sit down and visualize everything. What am I going to do to get myself better? That's what you need to think about.
Thank you, Thank you, ma.
Gbogbo eléyìí jargons ni, man. Jọ nítorí Ọlọ́run.
Ah, that's,
Let go this show, bro, boy, please.
Thank Thank you.
Forget about this trash.
Thank you.
It's nothing.
Thank you.
You're not getting nothing from it.
Thank you.
Kò sábíàmọ́ tó máa bí ọmọ ẹ̀ tó máa ní kó ráre now. What the hell? Just switch it up, please.
Thank you.
Jọ nítorí Ọlọ́run, má ké.
No problem.
Èmi mò ń ké ni. Kí ló dé?
Mommy, just let everything be. Don't worry, I'm fine. I've heard you, ma. Emma, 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 Eshima.
Ṣùgbọ́n Ọlámídé, let go.
Eshima. All right, ma.
Jọ, please, call me later.
All right. All right, ma. Ìyá yìí, ìyá yìí, ìyá yìí, shit, ìyá yìí. Ibi táwọn ọmọ yẹn bá wà, ọmọ ẹ nígbà alájọ àwọn ọmọ ẹ Esabod. Ibi táwọn ọmọ yẹn bá wà, àwọn ọmọ yẹn ò ní gbà lánàá pàdé o. Ibi táwọn ọmọ yẹn bá wà pẹ̀lú kọtí, ó fojú mi rí i. Tó yẹ kó fẹ́ pa mí sáyé, fẹ́ pa mí sọ̀rọ̀. Tí mi dẹ̀ ń sọ òótọ́, tí mi wọ́n mú wọ ìyá yìí, tí mi dẹ̀ mọ̀ pé ò ní bí mi lọ́mọ. Ikọ̀ tí bá ń ṣe fáwọn àgbà, tí bá ń ṣe fáwọn èèyàn tó jù mí lọ. Bẹ́ẹ̀ ni ọmọ tèmi náà bá dàgbà, àwọn ọmọ kékeré náà á ṣe wẹ́fẹ̀ mi o. Bí gbogbo ṣe rí lọ́kàn, bọ̀ tí wàá pé mi kú ọmọ ẹ, mi kú ọmọ ẹlẹ́dàá ẹ, ẹlẹ́dàá ẹ kó fi àjẹmí kí má bá lánàá pàdé o, kí má rí bá ti ṣe o. Gbogbo ibi tó ṣẹ́ láyé mi, tó yẹ kó ti kó láyé mi, kó padà wá ní times million times nínú ayé mi o. Bọ̀ tó wáyé pé mi kú ọmọ ẹ, mi dẹ̀ ń sọ òótọ́ nípa ẹ, mi ń sọ òótọ́ nípa nǹkan tó ṣe fún mi. Esabod, gbogbo nǹkan tó bá jẹ́ lè pè ní gbogbo ayé yìí, ó máa máa jẹ́ tí ó dẹ̀ máa máa jẹ́ tàwọn ọmọ ẹ.
Ọlọ́run àwọlá ìwò tí mi wà yìí, tó lẹ́ pé mi wọ aṣọ tó fi dá mi, tó dá mi, tó lẹ́ pé ìgbà tọ́lọ́run dá wa, àwáyé pẹ̀lú aṣọ, àwáyé pẹ̀lú wòwò ni. Ọlọ́run àwọlá bóun ṣe dá mi yìí, agbádùn àti mi sọ yìí o. Èmi Ọlámídé mi sọ bẹ́ẹ̀, agbádùn àti mi sọ yìí.
Mi ì ní fóònù nọ́mbà ẹ̀, onímọ̀ gbogbo orúkọ ẹ̀ kò lè gbé jáde. Mi ì fẹ́ ṣe é lò ní lórí fóònù, àjọ sọ̀rọ̀ ní lórí fóònù. Ó lé mi rìn sí ọba ńlá pé kí ni wọ́n ṣe nínú aṣíwájú blogger. Ah, what a slap! Ṣó wá ní rọ́tò pa mímì yẹn? O ò ní dàgbà tó máa fi kúkú òjijì. Wàá faṣọ ya lórí social media, wàá rí burúburú. O ò ní jèrè ọmọ tó fi òbó ẹbí, tó fọyẹ́ pọn ẹbí, tó fọkọ ẹbí, o ò ní jèrè rẹ̀. Bó ṣe jèrè yẹn sẹ́, o ò ní jèrè ọmọ wẹ̀ náà. You can lie on Dorcas. Gbàtẹ́jọ́ ń ṣe sí deal mi ìmọ̀ gbà gbàtẹ́jọ́ tó ń rìn lọ́wọ́. Dorcas ó dúró lórí company rẹ̀ ní Dipolodin ní UK ló ń gbé, èmi ń gbé ní Dublin. Assistant yẹn ló máa pẹ́, ikú òjijì ló máa pẹ́. Block. You need ₦1,000. Olórí burúkú mi sọ pé kẹ́yẹ́ máa wá bímọ. Ọmọ òṣì, ọmọ òfò. I really need assistant of 1K. Olórí burúkú, wọn fowó jáde, wọn ń kawó lójú yín. 1K yẹn ló máa pa ẹ́. Olórí burúkú, olè. Page yìí is a professional page. Don't come and beg on my page. Aṣẹ́wó tó unique tó bá tẹ̀ wá sọ pé kí o kí èmi ó mọ̀ yìí pé bàtà àwọn èèyàn wẹ̀ mọ́, mo mọ̀ mọ́ ìjọ ìkọ́ lè wà wẹ̀ o ò ní bá láàmú pàdé tó bá ń lọ.
Ní ìgbà táwọn èèyàn wò mí mọ́, ó mọ̀ọ́mọ̀ join táwọn èèyàn wọ́n lè wá wò mí ní Esabod. Ìwọ la lọ pa, ìwọ burúkú gbà ló bá jọ. Àtìgbà tí mi ti bẹ̀rẹ̀ live show for the past some days, tí mi ti bẹ̀rẹ̀ live show tó ti dẹ́, tó jẹ́ pé èyí ló máa jẹ́ one week tí mi bẹ̀rẹ̀ live show lórí ẹ̀ pẹ̀lú wọ wèrè Dorcas tó ṣe join live mi. Ṣé fídíò mi ò lọ viral? Ṣé ọ̀rọ̀ tó lè sọ àwọn views o? Ẹ lọ wo page Dorcas, ṣó ní views? Ìwọ ìyá Esabod lórí YouTube tó mọ̀ pé alátẹnujẹ ní wo ò lè fẹ́ mi viewers. Èmi mọ bẹ́ẹ̀ mi ṣe lè get viewers. Èmi ò fi owó ara mi ní fi promote page mi. Ṣe bẹ́ẹ̀ lẹ́ ń fi wá ilẹ̀ fi ń promote page tẹ̀lé máa ní views. Ẹ lẹ́ ń wá views o, ẹ lẹ́ ń drag àwọn èèyàn, nǹkan tó wọ́n ṣe, nǹkan ẹ̀ṣẹ̀ tó wọ́n ṣẹ̀yìn, ẹ lẹ́ ń drag wọn tẹ̀lé máa ní views. Ẹ lè mọ̀ pé ẹ máa máa jẹ̀yà ẹ. Ẹ lẹ́ ń lo àwọn ọmọ ọlọ́mọ pé kó máa lọ dẹ́ṣẹ́ kú, kó máa lọ drag àwọn èèyàn sínú fracas. Èmi ò ń ṣe owó kan báyẹn. Nǹkan táwọn èèyàn fi mọ̀ mí lórí social media ní kíni? Ní charity, iṣẹ́ gidi tí mi ń ṣe. When I'm done with you guys, tí bá ti parí social media pé mi bully yín tán, I swear to God, nothing is going to be like bullying. I will go back to charity foundation. I will go back to what already my foundation has registered, but I will go back to charity foundation and start helping people from the streets. Èmi ò ń ṣe live 2 hours, 3 hours bíi tiyín. Ó yẹ kí ẹ̀yin èèyàn ọ̀kẹ́ notice pé àwọn people yìí, wọ́n máa jókòó lórí live 6 hours. Kí lẹ̀ ń ṣe? Ṣiṣẹ́ nìyẹn. Ẹ̀dẹ̀ ní ẹ níṣẹ́, ẹ̀ níṣẹ́, ẹ̀ ń fi ẹ̀ ń waste data wọn. Ẹ̀ máa ṣe show for good 6 hours. Kí lẹ̀ ń sọ? Ṣé wọ́n ń kọ́ bọ́ náà wọ́n yẹn àbí ẹ̀ ń tánìjà àwọn èèyàn? Kí ló ń sọ, Esabod? Ó wà nù ìyàwó, wà nù òṣì, ó ló ń sọ̀rọ̀. Esabod.
Ẹni tó máa jẹ́ ó máa dára sí òòrùn tí gbogbo ojú àárí ìfi wúwo ni mo fi ṣépè fún un, torí mi ìmọ̀ bí yàn ṣe ń ṣorí ká ní pé ojú ọmọ ewé nìsín kan lè dáná pẹ́ sílẹ̀ tó bá ní òjò ọmọ ewé òun ṣe tí mẹ́mbà mi, mi ì bẹ́ sọ̀rọ̀, mi ìbáyàwó ẹ̀ sọ̀rọ̀ rí, mo kàn máa ń fún ẹ lówó ni. Ó lé mi, mo sọ pé kò lọ bú Lizzy. Ọmọ yẹn ojú ọ̀rẹ́ ẹ lójú gan-an. Ẹ tọ̀tà jù fún ẹ lórí kó lọ bú Lizzy. Ṣé pẹ̀lú bó ṣe ń sọ̀rọ̀ náà tó ń dàbá dàpọ̀, ọ̀rọ̀ ò dá lẹ́nu ẹ̀, Yorùbá ò dá lẹ́nu ẹ̀, gbogbo tó ń fún ẹ, ilé aṣẹ́wó ló fi ń dóbò kiri ni. Àwọn aṣẹ́wó yẹn ló ń ṣàdúmọ̀ fún ẹ. Ògógóró club. Àmì lórí bẹ́ẹ̀ ṣàṣeyàn lẹ́gbọ́n yẹn, ẹ bá mi sọ anybody, màá dẹ̀ máa sọ lórí chat. Ẹni tó bá tún ṣàánú ẹ̀, máa sọ lórí TikTok, máa sọ lórí Instagram. Any team member mi, tẹ́ ẹ bá fún ní tọrọ, ayé yín máa máa yòrò ní agbára ìgbéwọ̀ tàgbéwọ̀ mi, àgbẹ̀ ayé yín máa máa bàjẹ́. Èmi àti òun sọ lọ́rọ̀ à ń sọ rẹ̀ wá ti dọ̀ká.
Jọ, Esabod ní any team member ẹ̀, Ṣé àwọn team member ẹ náà fún mi lówó tẹ́lẹ̀ ni, àbẹ́ ẹ̀fẹ́ jẹ́ ẹ̀fẹ́ jọ jèrè papọ̀ ni? Wà àtàwọn team member olórí burúkú bó sì yẹn náà lẹ́ máa fi rà. Èmi ò gbáwó lọ ẹ̀yin. Ó dà pé òun ya wò ó ní ẹni team member owó yín, ṣé mi fi ṣe oríire nàbí mi fi kọ́lé? Àbí olórí burúkú fẹ́ ṣe Esabod ni? Esabod, wọ́n sọ pé àwọn team member ẹ anything ẹ and so fucking what? Ṣé mi live ni? Ṣé mi wá bá yín pé kẹ́ fún mi lówó ni? Àbí owó ní, àbí owó ni problem ni? Owó ní everything ni? Èmi sọ ọtọ́ mi já mi gbà owó ọ̀dà nítorí owó ni mi ṣe bọ́tà mi ṣe káàsì ni ò ní kú re. So nítorí owó kí wá kóra mi sí wàhálà, nítorí owó kí wá lé aláàánú jìnnà síra mi? No now, tó yẹ pé aláàánú mi lẹ́jọ́ lóòótọ́, tó yẹ pé ẹ̀ ń ṣe pẹ̀lú tinú pẹ̀lú tọkàn ní gbogbo lè ò ní ṣe bọ́tẹ̀ ẹ̀ ṣe pẹ̀lú tinú, ẹ̀ ń jẹ́ mi níṣẹ́ kú ni, ẹ̀ ń wọ́n mi níṣẹ́ kú ni, ẹ̀ ń gba àyà mi jẹ́ ni. Ǹjẹ́ ti recognize mistake mi tẹ́lẹ̀? Ẹ̀ fi aṣọ bò mí lójú wà á, aṣọ ṣì ṣí lójú eégún. Ẹ̀ ń ṣi èrè ní wàtá àwọn tí mi ayé yóò ní dà kò ní ewé lè ṣọ, odó lè ṣọ, gbogbo yín ayé ẹ máa ṣòfò ní. Kí lẹ̀ ń ṣe? Ewé lè ṣọ òṣìwò, odó lè ṣọ òṣìwò, ẹ máa kàdámọ̀ ni, ẹ máa ṣọ ibùkún dànù ni. Ẹ ń pera ní ewé lè ṣọ, odó lè ṣọ, ẹgbẹ́ burúkú. Ẹ ń gba yàwọn èèyàn jẹ, ẹ ń gba kàyà àwọn èèyàn jẹ, inú yín máa bàjẹ́ ni. Mo kọ́ tẹ́ bá dáwọ́lé kò ní yọ yín sí rere, ẹ lè kú rere, ẹ máa ṣòfò ni. Ẹ̀yin ìyá burúkú yìí, ẹ̀yin èèyàn burúkú yìí, pẹ̀lú ẹ̀yin fáǹsì rẹ̀ tẹ́ ń tẹ̀lé àwọn ìyá burúkú yìí, àwọn ìyá tó lẹ́pọ̀ máa wọnú iná bẹ́yìn ni. Ah, ojú òtí yìí ní ẹ̀ mọ́. Ṣé ọpọlọ yóò, ẹ̀yin fáǹsì tẹ́ ń tẹ̀lé àwọn ìyá burúkú yìí, ṣé ọpọlọ yóò tì í? Are you guys with not your senses? Ẹ̀ ń tẹ̀lé àwọn people yìí, wọ́n tẹ̀ ń tì í sí iná, wọ́n ń kó wọ́ fún yín, àwọn kìíní burúkú yìí. Ah, ó máa ṣòfò ní, ó máa gbọ́mọ ẹ̀sìn ní Esabod, ọmọ ẹ̀ ó máa gbé sí ni, ó máa sunkún, ó máa sunkún àwọn ọmọ ẹ̀ ni. Mi ì tí wọ aṣọ ìhòòhò mi wà, mi ì tí wọ aṣọ ìhòòhò ni mi wà. Èpè ló yẹ òun ṣàdúrà. Àdúrà tó bá ń ṣe fún wọ ìyàwó èrè yìí kò ní jẹ́ o. Èpè ló máa wọ̀n, èpè ló kéètì ẹ̀ tó yóò ti wùwà èpè lẹ́yìn láti rìn lọ. Títọ́ bá balẹ̀ kó padà sẹ́nu mọ́ pó, bẹ́ẹ̀ ló ṣe máa rí fún ẹ. Èpè. Esabod, Esabod, ó máa ṣe kán. Èmi Ọlámídé mi sọ bẹ́ẹ̀, mi ì mọ́lé babaláwo, mi ì ní babaláwo kankan. Èmi mi fi Ọlọ́run bá búwa, mi ì ní babaláwo kan, babaláwo kankan ò dẹ̀ sí lẹ́yìn mi. Torí ẹ̀yin lè máa ń lọ sílé babaláwo tó máa dáfá fún yín pé ẹ ṣe, kò sí wàhálà, ọ̀nà wà ń bẹ̀. Yé 3% battery, the devil is a liar. Battery 3%, the devil is a liar. My battery 3% on my live workers. My battery 3%, the devil is a liar. My battery 3%, the devil is a liar. Ah, ọmọ. Ah, kò tẹ̀ síná. Mi dẹ̀ népo ní jẹ́ ìbá ní pé kí sáré tọ́jú ẹ̀. Yéé, 3% mi tẹ̀ ń lo power bank, ó ti wọ 2% báyìí. Bàbá mi pa ní 2%. Yéé. Níbo la dé? Ibo la dé? Ibo la dé? Ibo la dé? Well, I battery mi ti wọ 3% and 2%. And I'm using power bank, and power bank is not posting. When I started the live stream, it was 20%. But battery yẹn kàn já wálé. Kò dẹ̀ síná, my phone is not charged. Ẹ̀yin fans mi, níbo la dé? Ibi tí màmá wèrè yìí dé ní 36 minutes ago lórí kìíní. Tomorrow is another day. Esabod, you are not done. Tó bá yẹ pé wọ́n ni wàá wá all means láti wà lórí live níta tí ṣe live tó 1 hour 70 minutes. Ẹ jọ̀ọ́, ẹ update mi, how many views ló ń wò mí? Ẹ sáré update mi, how many views ló ń wò mí? How many views ló ń wò mí? Ẹ update mi, how many views ló ń wò mí? How many views ló ń wò mí? Ọ̀làdẹ̀ ní Saturday.
Ẹ jọ̀ọ́, ẹ join mi live lálẹ́ every 10 o'clock. 1%, yeah, 1%. Fóònù máa tó kú. 1%, 1%, 1%, 1%. Ẹ jọ̀ọ́, update mi. How many ways lọ́wọ́ mi báyìí? 1%, 1%, 1%, 1%, 1%. Ẹ jọ̀ọ́, tó bá dọ̀la, àmàlà. It's shutting down. My phone is shutting down. My phone is shutting down. My phone is what? Shutting down very soon. Can't continue. Mi ní battery ní fóònù tí mi fi lè ṣe broadcast dáadáa. Fuck. Good night. I love you guys so much. Tomorrow is another day. Esther Bird, àwọn continue lọ́la, àwọn ṣe part two lọ́la. Ọlọ́run yọ ọ̀yà ẹ̀ pé à post account lálẹ́ yà bá fi owó yẹn ká fi lọ lọ́dún tó tẹ̀. Ó yá, Abdin, sáré bá mi post account mi before tí fóònù mi tó kú. Post account mi, post account mi. Abdin, post account mi, post account mi, post account mi pápápá. Abdin, post account mi pápápá pápápá. Post GT account mi, post GT account mi pápápá. Moderator, post GT account mi pápápá. Post GT account mi pápápá. Oh, the devil is a liar. Post GT account mi pápápá. My GTB account pápápá. I love you guys.
Wàá gbádùn ayé ẹ̀. Ah, Ọlọ́run ò ní ṣe títí wa bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Kò dẹ̀ sí bá ṣe fẹ́ gbádùn ayé wa, ká jáde, ká lọ sí party, ká ṣe cruise, ká have fun, ká ṣe fàájì, ká ṣe gbogbo ẹ̀, ká rẹ́rìn-ín, kínú wa dùn, káyọ̀ wa kú, ká wọlé, ká sùn, ká relax. Kò jù bẹ́ẹ̀ lọ. Ká dẹ̀ jẹun tó da sára, ká wọṣọ tó da, ká lo àwọn nice nice something, ká lò sí àgọ́ ara wa. Kò jù bẹ́ẹ̀ lọ. So therefore, ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ẹ̀ patronize mi. Tó bá jẹ́ lace lẹ́fẹ́, ready to wear, ó wà. Mo ní white lace, mo ní àwọn ṣòkòtò àtẹ̀wù, mo ní lace tó mix pẹ̀lú àǹkárá, mo dẹ̀ láwọn pure àǹkárá, àǹkárá two colour wà. Gbogbo ẹ̀ ni mo ní níbí báyìí. Ẹ jọ̀ọ́, mo fẹ́ lẹ́dùnmarè bẹ̀yìn, ẹ patronize mi, ojú òní tìyìn. Yes, ìyẹn bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá wá nídìí anything spiritual items, anything spiritual items, gbogbo ẹ̀yin tẹ́ nídìí spiritual items, gbogbo ẹ̀yin tẹ́ nídìí spiritual items, ṣé ọṣẹ ẹ̀bẹ̀ lẹ́fẹ́ ni? Awẹ ègúnwẹ̀ èpè, ó wà available. Awẹ ègúnwẹ̀ èpè, adábí padà sórí oníbi, ọṣẹ àgbélépọ̀tá, ọṣẹ back to sender, ọṣẹ ìṣẹ́gun, protection soap, gbogbo ẹ̀ ó wà available. Ọṣẹ àṣeyọrí, àṣeyọrí, kéèyàn máa ṣàṣeyọrí nínú gbogbo nǹkan téèyàn bá ń ṣe. Àṣetì ò dá o, lágbára Ọlọ́run àní báwọn ṣàṣetì láyé wa o. Ọṣẹ àṣeyọrí ó wà available. Ọkùnrin lò, obìnrin lò, ọmọdé lò, àgbàlagbà lò, ara gbé láyé ní agbára Ọlọ́run. Àṣàṣeyẹ, àṣàṣeyege. Kò sóhun tàdúrà ò lè ṣe o. Àdúrà ò ní ṣe títí wá tì. Ṣé àwọn ọṣẹ àánú la wá fẹ́ ni àbọ̀ṣe awẹ̀gúnwẹ̀ èpè? Òun rèé, ọṣẹ àánú, ọṣẹ awẹ̀gúnwẹ̀ èpè. Ẹ gbogbo àwọn ẹlòmíì wà ò ní ṣẹ̀wọ̀n, wá kọ̀ dẹ̀ máa bínú ẹ, wọ́n á máa bínú ṣe rere, wọ́n á máa bínú ògo ẹ, wọ́n á dẹ̀ máa robi ròyàn. Gbogbo ẹnikẹ́ni tó bá ti robi rò wá, ibi á máa jẹ́ titi wọn. Bíbélì ní wọ́n á dìde sí wa ní ọ̀nà kan, wọ́n á ṣubú níwájú wa ní ọ̀nà méje. Ọ̀rọ̀ Bíbélì ni, àyájọ́ tó ní agbára nìyẹn. Bẹ́ẹ̀ ni, wọ́n á dìde sí wa ní ọ̀nà kan, wọ́n á dẹ̀ ṣubú ní ọ̀nà méje. Ọ̀nà wo ló máa gbà ṣubú? Ò ní fira ẹ̀ lẹ̀ ni ò wá kún fàdúrà ni. Wàá ṣe kí ni mo pè é? Wàá kún fàdúrà ni. Òun ni àwọn ọṣẹ tẹ́lẹ̀ lò. Ọṣẹ àánú wà, ọṣẹ ìbùkún, ọṣẹ aṣínà, ọṣẹ awẹ̀gúnwẹ̀ èpè, ọṣẹ back to sender, ọṣẹ ìyọnú ayé. Ẹlòmíì wọn kàn déédéé máa bínú sí i. A mọ̀ pé kí ni mo ṣe fún lágbájá tó dẹ̀ ń bá mi jà? Kí ni mo ṣe fún wa? Kì í ṣe lágbájá náà. Àwọn ogun kan ni, àwọn monitoring spirits, àwọn jẹ́kọ̀ọ́mọ wáyé má ṣe rere, àwọn ló ń ṣiṣẹ́ yẹn. So gbogbo àwọn nǹkan tẹ́ lè lò fún ẹ̀yọ́nú is available. Bákan náà, ẹ̀yin tẹ́ bá nídìí lọ́fíńdà, ẹ̀yin tẹ́ bá nídìí àwọn perf, àwọn ìtọ́ ti ṣiṣẹ́ sí náà ti wà available. Yes, àwọn tí wọn ò ṣiṣẹ́ sí náà dẹ̀ wà. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí Holy Michael, lọ́fíńdà ìṣẹ́gun ni tí wọ́n ti ṣiṣẹ́ sí, tẹ́kọ̀ọ́ máa fi sómi ìwẹ̀yìn, ẹ pè mí, ó wà available. Ẹ̀yin tẹ́ bá nídìí back to sender tó ti ṣiṣẹ́ sí àbí tí wọ́n ti ṣiṣẹ́ sí, ẹ pè mí, ó wà available. Àdúrà gbogbo wa gbà. Ẹ̀yin tẹ́ bá wá nídìí lọ́fíńdà ọ̀nà ńlá, ọ̀nà gbogbo wa máa là. Irú ọ̀nà ńlá ń sìn yìí, ẹ kàn máa fi sọ́wọ́ tẹ́ bá ti ń jáde lọ síbi iṣẹ́ òòjọ́ yín.
Lójoojúmọ́, ẹ máa fi sọ́wọ́, ẹ máa fi ṣàdúrà sí, ẹ fi pa ojú, ẹ fi pa body yìí. Jésù Olúwa mi, ọ̀nà gbogbo wa máa là. Èyí tó ti ṣiṣẹ́ sí, ó wà available. Èyí tí wọ́n ì ṣiṣẹ́ sí, ó wà available, èyí tẹ́ bá fẹ́. Bákan náà ni Miss Paris. Miss Paris ni èyí tẹ́ bá fẹ́, ó wà. Miss Paris, ó máa fi ya omi sí mímọ́ ni, especially drinking water, omi múmu. Gbogbo ẹ̀yin tẹ́ bá máa ń jẹjẹkújẹ lójú oorun, gbogbo ẹ̀yin tẹ́ ṣì rí pé, "Ah no, something is wrong," ẹ fi ya omi sí mímọ́, kẹ́ gbẹlura, kẹ́ mú. Òróró àánú òun nìyí. Òróró àánú, òróró àánú, gbogbo alamara àánú gbà. Ẹ bá mi ṣe ètò ẹjọ́ ẹ̀ ní dààmú. Gbogbo alamara àánú gbà lórúkọ Jésù Kristi ti Nazareth, àmín. Òróró ìṣẹ́gun náà wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So èyíkéyìí tẹ́ bá ti fẹ́, anything tó bá jẹ́ nǹkan bí àdójúkọ tẹ́ wá need àwọn spiritual items tẹ́ lè lò sí, ẹ pè mí, ẹ ṣàlàyé fún mi, màá fún yín ní nǹkan tẹ́ máa lò sí. Mo dẹ̀ nígbàgbọ́ nínú Jésù wípé bí ẹ bá ṣe fẹ́ kó rí, bẹ́ẹ̀ náà ló ṣe máa rí fún yín. Àdúrà gbogbo wa máa gbà ní agbára Ọlọ́run. Wọ́n ní ẹ ṣáájò síra yín. Gbogbo ọ̀nà lèyàn lè gbà fi ṣáájò. Ẹ lè ṣáájò lọ́nà aládùúrà bíi ti Lady K báyìí, ẹ lè ṣe lọ́nà oníṣẹ̀ṣe bẹ́ẹ̀ nígbà tẹ́ ti bà tèèyàn jẹ́, ẹ dẹ̀ lè ṣe lọ́nà mùsùlùmí. Mẹ́tẹ̀ẹ̀ta, kò síbi téèyàn lè gbà fi ṣe àjò, nítorí pé kíni? Ọlọ́run kan náà là ń pè. Bí a ṣe ń pè wọ́n ló ṣe yàtọ̀, àti ọ̀nà tí oníkálukú tó gbà wá sáyé, òun ló yàtọ̀tọ̀ síra wa. Ṣùgbọ́n lọ́nà tó ọ̀dọ́ ti Lady K, Jésù òun ni Olúwa. Ẹni tí tẹ́ bá fẹ́ ní ìlànà ètò àdúrà, any spiritual items, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Àdúrà wa gbà. Ẹ àìmọye testimony láti pàṣẹ gbogbo àwọn spiritual items wa. Ẹ̀yin náà dẹ̀ máa ní testimony ayọ̀ tẹ́ bá ti bá wa dòwò pọ̀, àmín. Bákan náà, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn jewelries tẹ́ fẹ́ lò, ẹ̀yin tẹ́ bá need àwọn jewelries tẹ́ lè lò, ẹ pè mí. Àwọn jewelries, set of jewelries, ó wà lóríṣiríṣi. Gbogbo lówó òun ní Lady K o, Ìfẹ́ Olúwa Show. Tó bá sì jẹ́ African food náà ni ẹ fẹ́ ra, rice ọ̀fadà tó fine, tí ò lókúta, tí ò dẹ̀rùn, ẹ pè mí. Ẹ fẹ́ èlùbọ́ iṣu gidi, èlùbọ́ iṣu original tí wọn ò mix, ẹ pè mí. Ẹ fẹ́ èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ tó jẹ́ pure ọ̀gẹ̀dẹ̀, no mísímísí. Ẹ̀yin tẹ́ bá ní diabetes, tó yẹ kẹ́ máa jẹ jù nìyẹn ẹ. So ẹ̀yin tẹ́ nídìí rọ̀ o, èlùbọ́ yẹn, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ nídìí gàrí Ìjẹ̀bú, summer tí ń bọ̀, ẹ̀yin tẹ́ bá like gàrí Ìjẹ̀bú tó gbẹ dáadáa, tó fine, tó yọ̀ dáadáa lọ́wọ́, tó mú yes, ẹ pè mí, mo ní. Ẹ̀yin tẹ́ bá nídìí edé, ó wà. Àwọn edé wẹ́wẹ́ wọ̀nyẹn, ó wà. Ẹ̀yin tẹ́ bá nídìí pepper soup ingredient, ó wà. Atagúngún, ó wà. Any African food yàtọ̀ sí ẹ̀wà nìkan ni kò sí, but other ones, gbogbo ẹ̀ ló wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Ọlá ọlà poundo yam, ó wà. Ọlá ọlà, ọlá ọlà gangan mo ní, ó wà available. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun gojú òní tíyìn. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́ tẹ notification bell. Ẹ ṣeun gan, ire o.